Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Aláṣẹ kí láti fi sanwó ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ó sanwó ìyá méjì. Kíra nígbà tẹ̀jẹ̀ máa dé. Tẹ̀jẹ̀ máa dé bèbí náà. Wọ́n máa ṣàṣàlẹ̀. One, two, three, four. Láti máa gbọ́ná, máa gbọ́ná, bọ́ fẹ́ bọ́kọ̀ nínú ọdún táwa yìí. Máa ṣàǹfààní. Ó ti dolú ọmọ nílé bàbá rẹ̀. Kíra olú ọmọ nílé yèyé rẹ̀. Ohun tó pa ẹ́ lẹ́kún yẹn ó sì máa dẹ̀rín. Lọ́jọ́ ayé ẹ̀ wà á ní lọ́rùn. Kíra lọ́jọ́ ayé ẹ̀ wà á ní lọ́rùn. Mo fẹ́ bọ̀ pọ̀ nínú ọdún táwa yìí. Aláàjì Afeez ọwọ́. Ọmọ Ìṣẹ́yìn ò ọmọ ẹgbẹ́ tí mo mọ̀. Ọkọ mi débi bá ti sọ̀rọ̀ ìpínlẹ̀ wa. Ọ̀fẹ́ bọ̀kọ̀ nínú ọdún wọ́ọ̀ṣ. Ẹ jọ, ẹ jọ, ẹ sún sẹ́yìn. Gbogbo kìnìún. Káfẹ́ kàṣà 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 kàṣà. Ọkọ̀ mo bí pé lóní tèmi. Káfẹ́ kàṣà fàdé ní méjì o. Wálé Razak ìbá ńlá kàṣà fàdé ní méjì o. Ó ní lọ́kẹ́dẹ́ ayọ̀ náà fún gbogbo ayé. Bọ̀bọ̀ Ọlọ́run ṣẹ́gun ikú. Ìtìyí tí yín bẹ́ẹ̀ láyọ̀ lóyìn náà. Ẹ̀ẹ́dẹ̀gún náà mẹ́gun wá òde. Bàbá ọjà òde látàgbára. Abimẹ ó wá wípé ẹ̀yin ọmọ Mósè yìí nà ó. Ẹ̀yin ọmọ Áfíríkì nà ó. Àwọn ọmọ Áfíríkì rè o. Bàbá ọjà, ta ló fẹ́rẹ̀ kó náà wọ́ sókè? Ire owó. Jìnnà bàbá ọjà, ta ló fẹ́rẹ̀ kó náà wọ́ sókè? Èmi fẹ́rẹ̀ kó náà wọ́ mi o. Ó ní Mósè orí mọ̀ládé. Ajagun mọ́kàbí bàbá gbéṣẹ́ rẹ̀ dìde. Èyí Mósè orí mọ̀ládé. Àfi bẹ́ẹ̀ Mósè orí mọ̀ládé. Ajagun mọ́kàbí bàbá gbéṣẹ́ rẹ̀ dìde. Ó wí pé Mósè orí mọ̀ládé. Ajagun mọ́kàbí o bàbá gbéṣẹ́ rẹ̀ dìde. Èyí Mósè orí mọ̀ládé. Ọmọ bá ń kẹ́ òsì. Àfi bẹ́ẹ̀ Ajagun mọ́kàbí bàbá gbéṣẹ́ rẹ̀ dìde.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.